Wa lọ́rùn. Àjàgà yìí lè lálejò, kò tẹ́ wa lọ́rùn o, kò tẹ́ wa lọ́rùn o, kò tẹ́ wa lọ́rùn. Ọ̀wọ́n gógó ti wá gògò, kò tẹ́ wa lọ́rùn o. Àsìkò yìí ti wá le jù, kò tẹ́ wa lọ́rùn o. Àwọn arúgbó ti wá gbolẹ̀, kò tẹ́ wa lọ́rùn o. Ó ta sánsán.
Nínú àwọn fọ́tò yín kan, mo rí tẹ́ bá bàbá tí àwọn ìgbìmọ̀ Olúbàdàn tí wọ́n fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí gómìnà pé yóò gorí ètò Olúbàdàn lẹ́nu ọjọ́ mẹ́ta. Mo rí fọ́tò yín tẹ́ jọ yà ń nígbà kan. Kí làjọṣepọ̀ tó wà láàrin yín?
Ìyàwó wọn tí ń jẹ́ Olúfúnkẹ́ Olówólabí, àjọjọ́ ṣe tíṣà ní St David's Kúdẹ̀tì yẹn ni. Tí o bàbá máa ń wá, máa ń gbé wọn lọ, máa ń gbé wọn bọ̀ gbàyè láti mọ́ra.
Ní bàbá Ọlákùlẹ́yìn.
Owólabí Ọlákùlẹ́yìn. Captain ni wọ́n nínú army ìgbà yẹn. Mo rò pé ń bọ̀ pé wọ́n di major.
Gbàyè lẹ ti mọ̀ wọ́n.
Olúfúnkẹ́ Owólabí tó jẹ́ ìyàwó wọn, àǹtí mi ni wọ́n nígbà tá à ń ṣe tíṣà ní Kúdẹ̀tì St David's. Àti ìgbà náà láti mọ́ra, láti mọ́ra.
Àjọ ṣiṣẹ́ olùkọ́. Báwo wá ni bàbá?
Àwọn tí wọn ò mọ̀ rí rárá rárá rárá. Kò sẹ́ni tó mọ Àyẹ̀yẹmí Àtọkọ Agbowó lẹ́nu rẹ́kọ̀dù rárá.
Kó tó dọ́dọ̀ yín.
Kò sẹ́ni tó mọ ẹni tí jẹ́ Yẹ̀kínní Àjàó rárá rárá nínú rẹ́kọ̀dù. Kò sẹ́ni tó mọ Ògúndáre Fọ́yánmu. Kò sẹ́ni tó mọ Odòláyé Àrẹ̀mú. Yàtọ̀ sí yẹ, àwọn tó wá gba wákàtí kan nínú rédíò tá a fi ń polówó wọn lọ́sẹ̀ọ̀sẹ̀. Bóyá ó rí èyí tí èmi àtòlùláyé tí a jọ fọ̀rọ̀ wára wa lẹ́nu wò, tí ó ń sọ wípé kò sẹ́ni tó ṣe irú ẹ̀ rí nílẹ̀ Yorùbá, pé kó gba kó máa ná odidi igba àpò lọ́sọ̀ọ̀sẹ̀, pé ẹ wá wo eléré o, ẹ wá wo eléré ìbílẹ̀ Yorùbá o.
Ẹ̀yin lẹni tó kọ́kọ́ Bẹ̀rẹ̀ rẹ̀.
Àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀. Àwọn tó lọ́pọlọ, tó ní tálẹ̀ǹtì, ṣùgbọ́n táráyé ọmọ, àwọn là ń wá kiri, kì í ṣe àwọn tó ti dáa fún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn tá a jọ ṣiṣẹ́ papọ̀ nígbà yẹn, yàtọ̀ fún àwọn tá à ń gbà wá láti ta o. Àwọn tá a jọ ṣiṣẹ́ papọ̀, àwọn tí mi bá ń bẹ̀ ní Adébáyọ̀ Fálétí.
Fálétí.
Ẹni tó fi iṣẹ́ lé mi lọ́wọ́ tó sì ṣàtọ́kùn bí mo ṣe débẹ̀ òní Adébáyọ̀ Sàǹdà. Ẹlòmíì tún ní Olóyè Bámijí Òjó.
Bámijí Òjó.
Akínrógun tìlú Ìlọ́ra. Ẹnìkan tó ń bẹ́ẹ̀ ń bẹ̀ tí jẹ́ George Jobarteh, ọmọ Gambia ni, ṣùgbọ́n ó ti di ọmọ Ẹ̀gbá. Ẹlòmíì tó ní nígbà tí wọ́n rí i pé Odòláyé Àrẹ̀mú ra ọkọ̀ tí eléré kan ọ̀rà rí, civilian bus, afẹ́ tó mílíọ̀nù 12 nísìn, tí Ògúndáre Fọ́yánmu ń rọkọ̀, tí Àyẹ̀yẹmí Àtòkò wá gbowó lé ń gun ọkọ̀ Dyna, tí Yẹ̀kínní Àjàó ń gun ọkọ̀, gbogbo àwọn eléré ń ṣe dáadáa lọ́dọ̀ wa. Àwọn èèyàn wa ń rọ́ wá, mùsùlùmí ń rọ́ wá, Yorùbás and China, àwọn eléré ìbílẹ̀ ń rọ́ wá, àwọn eléré Christian ń rọ́ wá, wọ́n á rọ́ wá sọ́dọ̀ wa.
Nígbà rí pé àwọn kan ti rọ́wọ́ mú.
Wá, tẹ́nìkan bá ń tàkàrà ládùúgbò yín ní kiri báyìí, tẹ́rẹ̀ pọ̀ lọ́dọ̀ rẹ̀ tí wọ́n nígbà tí wọ́n bá tó oṣù 2, àwọn obìnrin ilé tí ń bẹ ládùúgbò yín ó ti bẹ̀rẹ̀ sí máa tàkàrà.
Alọ́dà náà tara.
Àwọn míì tá a jọ bẹ̀rẹ̀, wọn ò lè ṣe báwa ti ń ṣe. Eléré ń kúrò lọ́dọ̀ wọn, ọjà wọn dòkúta, gbogbo wọn wá ń rọ́ wá sọ́dọ̀ tiwa, torí wọn ò lè ṣe báwa ti ń ṣe. Táwa ń gba bíi 20 àpò owó tá a fi ń gba wákàtí kan lórí rédíò tá à ń polówó wọn lọ́sọ̀ọ̀sẹ̀. Àwọn ọba aláyé ń kọrin fún mi: ẹ má mà jẹ́ ọ̀sánù, ẹ má mà jẹ́ ọ̀sánù, àtìlù àtòrin wa, ẹ má mà jẹ́ ọ̀sánù o. Ìyẹn ló fà á o, kọ́mọ́ bá a sọnù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré ló tún kún ìgbèríko nísìnyí tí wọ́n lọ́gbọ́n, tí wọ́n lọ́pọlọ, tí wọ́n ń là káyọ̀ orin.
Jáde.
Wọ́n á pẹ́ tí ó gbé wọn jáde. Ọlátúbọ̀sún Ọdúnsì, Bàbá Pàdì, amòye, àwọn tí wọ́n jọ gànú ẹgbẹ́ Alébíoṣù ni, àti Adébáyọ̀ Fálétí ló dá lẹ̀ o, àti Ògúnṣínà Pápálọ́lọ́, àwọn pọ̀ ń bẹ̀ tá a jọ dá ẹgbẹ́ yẹn sílẹ̀ nígbà yẹn. Ìgbà yẹn la ti pàdé pẹ̀lú Láre Adépọ̀jù. Ìbàdàn lásìjọ wà, ọmọ Ìbàdàn jọ ní wá. Ó wá yà wá lẹ́nu pé ńgbà kan lọ́dún 1982 ní a ti gbé bíi méje jáde fún Odòláyé Àrẹ̀mú.
Ní rẹ́kọ̀dù.
Labásàdédé gbọ́ pé ó ti bọ́ sọ́dọ̀ Láre Adépọ̀jù. Ní a bá bẹ̀rẹ̀ sí sọ̀kọ̀ ọ̀rọ̀ sí àwọn adákẹ́ àwọn wò. Kò tọ́dún kan lẹ́yìn ìgbà yẹn, ẹni tí wọ́n rán sí, owó tí wọ́n fi fà á mọ́ra, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ la gbọ́, gbogbo ilé olówó aláwo oníṣègùn tí wọ́n mú lọ, gbogbo ẹ̀ la gbọ́. Ó wá padà sọ́dọ̀ wa wá ṣe volume 10, 10, 11, 12, 13, 14, 15.
Fún Ọlátúnbọ̀sún.
Ọlátúnbọ̀sún Records.
Tó jẹ́ ti yín.
Ó ti kúrò lọ́dọ̀ ọ̀la. Rẹ́kọ̀dù méjì tó ṣe sọ́dọ̀ rẹ̀.
Tó ti sọ́dọ̀ Larad.
Wọ́n ń pè kan ní Ọ̀wọ́ Ayanrìn Kówó Sí. Wọ́n ń pè kan ní Mọ́ńléwá. Ǹjẹ́ o gbọ́ méjèèjì yẹn rí? Ṣé o gbọ́ rí?
Gbọ́ rí ọ̀rọ̀.
Nígbà tí Odòláyé padà sọ́dọ̀ wa, inú bí gbogbo rẹ́kọ́ọ̀dù rẹ̀ gbogbo bí gbogbo rẹ́kọ́ọ̀dù ló ṣe lọ́dọ̀ rẹ̀ ó dànù. Kódà gbogbo àwọn tó ń ṣe rẹ́kọ́ọ̀dù lọ́dọ̀ rẹ̀ kò sí kankan tó gbé jáde mọ́.
Otasansan rédíò and TV.
Àkó ọjọ́ 2.
Ẹ ṣeun.
Àkó ọjọ́ 3.
Àwa náà rèé o.
Àkó ọjọ́ gbọ̀ọ̀rọ̀.
Ẹ rí báyìí bí ọ̀bọ̀ngi láwọ. Bó ti ń ṣe ọ́ ló ń ṣe mí àlè inú rèké. Ẹ káàbọ̀.
Bó ṣe ń ṣe ọ́ ló ń ṣe mí àlè inú rèké.
Ẹ káàbọ̀.
Tá a bá ń sọ nípa èdè Yorùbá, àgbà ọ̀jẹ̀ nìyí nípa ká fi ẹwà èdè ká fi dára.
À ń ṣèwọ̀n tá a lè ṣe o.
Àwọn èèyàn mọ̀ wò pé ta ni ohùn rẹ̀ tó jákè tó já toro báyìí.
Ọpẹ́.
Àwọn èèyàn fẹ́ mọ̀ ẹ́ bàbá mi.
Ọpẹ́, ọpẹ́.
Ẹ bá ní jẹ́ káwọn aráalé kan dá.
Aráalé ti mọ̀ mí pé Abraham Sunday Ọlátúbọ̀sún Ọládàpọ̀ ní sọ̀rọ̀. Ẹ tún máa ń pè mí ní Odídẹrẹ́ ayé kò tọ́, ayé kò tọ́ akéwì. Mo ti ń jẹ́ láti ọdún 1970 nígbà tí mo wọ iléeṣẹ́ WNTV, WNBS, First in Africa. Ìgbà yẹn mo ti ń jẹ́ Odídẹrẹ́ ayé kò tọ́ akéwì. Nígbà tí wọ́n ń ṣètò gbogbo Yorùbá nínú tẹlifíṣàn àti rédíò. Ọpẹ́ ní f'Olódùmarè.
Àdúpẹ́, àdúpẹ́.
Ọpẹ́ ní fún bàbá àtìyá mi.
Àdúpẹ́.
Ọpẹ́ ní fún bàbá mi pàápàá tó fọwọ́ mi lé ẹ̀kọ́ kí n tó bẹ̀rẹ̀ léèwé.
Àdúpẹ́.
Daniel Àkànjí Ọládàpọ̀. Ọpẹ́ ní fún olùkọ́ mi ní ilé ẹ̀kọ́ gíga Lúùkù mímọ́ St. Luke's Teacher Training College. Orúkọ wọn ni Adéyẹmọ Ọdẹ́lànà. Josiah Adéyẹmọ Ọdẹ́lànà. Ọmọ ìlú Ìpẹ́tùmọ́dù ní ẹ́, n ò lè gbàgbé wọn láéláé. Nílé Alóbìtókì. Bàbá Afọlábí. Nílùú Ìpẹ́tùmọ́dù.
Ẹ ṣé bàbá.
Àwọn tí mo gbèjì fún, wọ́n sì gbóṣùbà fún Adébáyọ̀ Fálétí, ẹni tí àwọn kan ń wò ní àwòkọ́ṣe, àti Adébáyọ̀ Sàǹdà, ọmọ ọba bàbá àyájì Ọ̀yọ́, ẹni tó mú mi, tó ṣe pasẹ̀ mi, tó ṣe atọ́nà mi dé WNBC, WNBS. Ọpẹ́ ní f'Olódùmarè.
Àdúpẹ́, àdúpẹ́.
Ìbà bàbá, ìbà yèyé o.
Àdúpẹ́, àdúpẹ́. Ẹ ṣé. Àwọn yóò mọ̀, àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti ń gbọ́ yín ọjọ́ ti pẹ́, wọ́n ti ń wò yín ọ̀nà ti jìn, ṣùgbọ́n wọn ò mọ̀ pé mọ̀ pé ṣé Ìbàdàn bàbá ni, ṣé Ògbómọ̀ṣọ́ bàbá ni, ṣé Ọ̀yọ́ bàbá ni, ṣé Abẹ́gbà bàbá ni, àbí Iléṣà bàbá. Àwọn kan ò mọ ọmọ bíbí ibi tẹ́ ẹ̀ sí bàbá. Jẹ́ káwọn èèyàn mọ̀.
Ọmọ Ìbàdàn ni mí, ni mí, nílé lóko, ọmọ Ìbàdàn. Ọ̀rẹ́ Olúyọ̀lé adé o, ọmọ Ìbàdàn adé o. Múnimúni dé, ará Ìbàdàn dé, olùmọ́ni múni mì. Bàbá mi ọmọlé Ògúngbọlá ní Òkè Ọ̀fà tipẹ́ ńbàdàn. Ní àbá òkú là ń pọ̀n tó òkú dálàyè ní Ọlọ́ọ̀dá àbá. Ọlọ́ọ̀dá àbá náà ni oko màmá mi. Nítorí náà Ìbàdàn ilé, Ìbàdàn oko. Ẹ bá sì dé ilé wa ní Ògúngbọlá lókè Ọ̀fà tipẹ́ ńbàdàn. E6 so 226 Òkè Ọ̀fà tipẹ́ Ìbàdàn. Ìbàdàn ni mí, nílé lóko lódò lẹ́yìn odi.
Ìbàdàn ni yín bàbá.
Bẹ́ẹ̀ ni. Bí mo lọ Àpòmù, mo lọ Ìkirè, mo lọ Arárọ̀mí Òwu, níbi tí bàbá mi ti móko. Bí mo lọ Ọ̀lá Ńlá, ibi tí bàbá mi ti móko. Mo lọ Ìṣẹ́yìn, bàbá mi ti móko. Ọmọ Ìbàdàn náà ni mí. Ọpẹ́ ní f'Olódùmarè.
Pàtàkì ètò yìí òun náà ni wípé ìrírí làgbà. Ìrírí sì ni àgbà ọgbọ́n.
Ó ṣeun.
Àwọn èèyàn olólùfẹ́ wa níkànnì Otasansan TV, wọ́n fẹ́ máa ń kọ́gbọ́n nínú ìrírí àwọn àgbà torí pé ntí àgbàlagbà tó bá jókòó, tó bá rí, tí ọmọdé míì tó bá gungi, tó bá gàga, rí.
kò lè
Àwa fẹ́ mọ, a fẹ́ bùnmu nínú omi ọgbọ́n àti ìmọ̀ àti ìrírí yín. Bó o ní ẹ ṣe bẹ̀rẹ̀ bàbá? Bó o la ṣe bí yín? Bó o lẹ ṣe dàgbà?
Nípa àṣẹ Olúwa Ọlọ́run Olódùmarè adẹ́dàṣẹ̀dá, ó jọgọ́rin ọdún lọ tí mo ti délé ayé. Wọ́n bí mi ní agboolé Ògúngbọlá ní Òkè Ọ̀fà Tipẹ́ nìbàdàn, E6 so 226. Bàbá mi ni Daniel Àkànjí Ọládàpọ̀ ọmọ Ògúngbọlá. Màmá mi ni Maria Ṣẹ̀giládé ọmọ làlà tó tilẹ̀ Ọ̀yọ́ wá. Ọlọ́run dábàá ni àwọn méjèèjì.
Torí ní wọ́n lọ mọ́kọ káàkiri ni, àgbẹ̀ ni wọ́n, ọdẹ ni wọ́n. Wọ́n mọ́kọ ní Ọ̀lànlá Ìkìrìkú ní Akínyẹlé. Wọ́n mọ́kọ ní Arárọ̀mí Òwu, àbá Aládùn ní ibẹ̀ wọ́n bí mi sí. Mo sì bẹ̀rẹ̀ léèwé ní Fílípì Mímọ́, St Philip's Primary School, Arárọ̀mí Òwu, lọ́dún 1950.
1950.
Bọ́dọ̀ ọdún 1951, 52, 53, mo wà lọ́dọ̀ ẹ̀gbọ́n bàbá mi ní Ọ̀lànlá Ìkìrìkú. Mo ka standard one, standard one, standard two. Ìwé wa gbèdì síbàdàn ní E6 226 Òkè Ọ̀fà ti pẹ́ Ìbàdàn. Wọ́n á lọ sí Canon Òkúsẹ̀ndé Memorial School, Arímọ́. Ibẹ̀ mo ti parí ìwé kẹfà, standard six, lọ́dún 1956. Wọ́n á lọ sí Islamic Secondary Modern School, Agúgù, Ìbàdàn lọ́dún 1957, 58, 59. Ìgbà mo parí modern three, torí àwọn tí bàbá wọn lówó, secondary school ni wọ́n ń lọ. Àwọn tí bàbá wọn ò bá lówó, á lọ sí modern school. Modern school yẹn ni mo parí lọ́dún 1959. Wọ́n á lọ bẹ̀rẹ̀ iṣẹ́ tíṣà ní àbá ọba lẹ́bàá Arárọ̀mí Òwu.
Iṣẹ́ tíṣà.
Iṣẹ́ tíṣà kékeré.
Kí lẹ fi bẹ̀rẹ̀ ìwé ẹ̀rí wo lẹ fi bẹ̀rẹ̀?
Modern three tí mo kà náà ni mo Ní pọ́n 6 sílé 5 wọ́n máa fún wa ńgbà yẹn, £72 per annum.
Modern three lẹ fi bẹ̀rẹ̀ iṣẹ́ tíṣà.
Tíṣà kékeré, tíṣà oko, ọmọ ọdún 16 ó ti di tíṣà.
Ọmọ ọdún 16 lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíṣà.
Mo ti sẹ ní bàbá rí àwòrán mi, wàá rí tíṣà oko, wàá rí mi láàrin àwọn ọmọ kéékèèké gbà yẹn. Àwọn ọmọ sùkúù mi dàgbà jù mí lọ níbẹ̀.
Nígbà náà.
Mo wá bẹ̀rẹ̀ tíṣà, mo ṣiṣẹ́ tíṣà ní 1960, 61, 62, 63 ní àbọ̀ ọba. Mo tún gbé lọ sí Àgbá Ògún lẹ́bàá Arárọ̀mí Òwu. Ayédáadé wọ́n ń pè nígbà náà. Wọ́n ń pè ní Orílẹ̀ Òwu, wọ́n ń pè ní Ayédáadé, wọ́n ń pè ní Ìrèwọlédé. Àwa àti Òde Òmù àti Gbọ̀ngán àti Ìkirè, local government kan náà lájọjọ wà nígbà náà.
Nígbà náà, Ayédáadé.
Nígbà wá di 1965, mo ṣèdánwò, wọ́n mú mi sí
1965.
St. Luke's Teachers Training College, Mọ̀lété, Ìbàdàn. Lúùkù mímọ́. Ìgbà tó já tí mo jáde ní 1967 níbẹ̀, mo di grade two teacher. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá jẹ́ ẹgbẹ́ wa, headmaster oko ni wọ́n lọ fún wọn ṣe. Ṣùgbọ́n wọ́n gbé mi lọ sí Dáfídì Mímọ́, Kúdẹ̀tì Ìbàdàn.
Kúdẹ̀tì.
Iléèwé tí Adégòkè Adélábù lọ ní Kúdẹ̀tì Ìbàdàn, ibẹ̀ náà gbé mi sí. Ló fún mi láǹfààní láti máa lọ rédíò. Rédíò Nàìjíríà ní tẹlifíṣàn ní tó bá dọwọ́ ọ̀rọ̀.
Ìgbà yẹn rédíò ti bẹ̀rẹ̀ nígbà yẹn.
Rédíò ti Rédíò Nàìjíríà ti wà ńbẹ̀ tipẹ́tipẹ́.
Rédíò Nàìjíríà ti dé.
Rédíò ti WNBS náà sì wà ńbẹ̀ láti 1959, láti 1960. Wọ́n á máa kéwì, á máa kí oríkì orílẹ̀. A fẹ́ kí Ìkirè la fẹ́ kí lónìí o. Ọmọ ewu òjele, ewu filé hàn mí fọ̀nà hàn mí, ewu ọ̀jẹ́ fàbújá alẹ́ Ìkirè rán ní àá kì wọ́n lọ bẹ́ẹ̀. Tó bá ti jọ́ mẹ́jọ, á kí Á kí ẹ̀ṣọ́.
Ẹ kí ẹ̀ṣọ́. Ẹ̀ṣọ́ kò.
Á kí ẹ̀ṣọ́ kò yí yẹ́bí lólú ọmọ alẹ́rí ikú kangun ọba àrọ̀nìgbẹ́ra jìgìdẹ́rù oògùn mọ́yà. Á kì wọ́n bí ìṣẹ́jú 5, wọ́n sì fún wa lówó.
Lórí rédíò.
Lórí rédíò àti tẹlifíṣàn. Adébáyọ̀ Sàǹdà ni olóòtú ètò Káàárọ̀ Oòjíire.
Bàbá.
Ní máa ń pè wá síbẹ̀ ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ lọ́jọ́ Àlàmísì. Nígbà ọ̀pẹ́ ó di 1970, wọ́n kó àgbà mi tán gẹ́gẹ́ bí òṣìṣẹ́ lábẹ́ Adébáyọ̀ Sàǹdà, lábẹ́ Adébáyọ̀ Fálétí, ní gẹ́gẹ́ bí olóòtú kékeré. Wọ́n máa rán mi lọ káàkiri gbogbo ìpínlẹ̀ nínú ètò Káàárọ̀ Oòjíire. Mọ́ngbò di 1977, mo wá fìwé sílẹ̀, èmi náà wá dá ilé iṣẹ́ tèmi sílẹ̀, Ọlátúbọ̀sún Records Company.
Ẹ fìwé sí pẹ́ẹ́ ṣe pẹ̀lú wọn mọ́.
Abẹ́ ìjọba àpapọ̀ ni wọ́n dá mi dúró, ṣùgbọ́n mo mọ̀ pé iṣẹ́ yẹn ti fẹjú pọ̀. Mò ń rọkọ̀ fún àwọn eléré lọ́tùn lósì.
Lẹ́yìn gangan.
Nígbà yẹn.
Ẹ kàn gbé olórin jáde.
Mo gbé àwọn olórin jáde. Odòláyé Àrẹ̀mú, Ayẹyẹmí Atoko Agbóólé, Yẹ̀kínní Àjàó láti Ṣakí, Fóyèkẹ́ Àyọ̀ká, àwọn olórin ńláńlá, Ògúndáre Fọ́yánmu, wọ́n á rí i pé yóò mọ̀ di wa lọ́wọ́. Tó o bá sì ń ṣiṣẹ́ ìjọba àpapọ̀, tó o bá tún ṣiṣẹ́ míì, wọ́n lé ọ dànù ni.
Kwérì ọmọ bá, kwérì ọmọ léra wọn bá.
Á dismiss ẹ with ignominy.
Ó bẹ́tà kéèyàn fẹ́ kan kọ̀wé bóun ò ṣe mọ́.
Lákùn Ọjọ́ keje oṣù keje ọdún 1977
Ọjọ́ keje oṣù keje 1977.
Mo á dá iléeṣẹ́ Ọlátúbọ̀sún Records sílẹ̀.
Record.
Àwa ń gbé àwọn olórin jáde. Kò wá sí ìpínlẹ̀ nínú ìpínlẹ̀ méjèèje tí ń bẹ nílẹ̀ Yorùbá káàdé.
Bá.
Ìpínlẹ̀ Oǹdó ni, Èkìtì ni, Ọ̀ṣun ni, Ọ̀yọ́ ni, Kwara ni, Ògùn ni, Èkó ni, gbogbo ìpínlẹ̀ méjèèje yẹn la ní eléré ìbílẹ̀ sí. À ń wá wọn kiri, pàápàá àwọn tí ò tí ní àǹfààní láti gbé rẹ́kọ̀dù jáde, àwọn tó lọ́pọlọ, tó ní tálẹ̀ǹtì ṣùgbọ́n táráyé ọmọ, àwọn là ń wá kiri, kì í ṣe àwọn tó ti dáa fún tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bàbá, ká tó lọ síbi oní rẹ́kọ̀dù, padà síbi iléeṣẹ́ rédíò yẹn, àwọn wo ni ẹjọ́ ṣiṣẹ́ papọ̀ tó jẹ́ pé àwọn náà lórúkọ lónìí báyìí?
Àwọn tá a jọ ṣiṣẹ́ papọ̀ nígbà yẹn, yàtọ̀ fún àwọn tá à ń gbà wá láti ta o, àwọn tá a jọ ṣiṣẹ́ papọ̀, àwọn tí mi bá ń bẹ̀ ní Adébáyọ̀ Fálétí.
Fálétí.
Ẹni tó fi iṣẹ́ lé mi lọ́wọ́ tó sì ṣàtọ́kùn bí mo ṣe débẹ̀ òní Adébáyọ̀ Sàǹdà. Ẹlòmíì tún ní Olóyè Bámijí Òjó.
Bámijí Òjó.
Akínrógun tìlú Ìlọ́ra. Ẹnìkan tó ń bẹ́ẹ̀ ń bẹ̀ tí ń jẹ́ George Jobarteh, ọmọ Gambia ni ṣùgbọ́n ó ti di ọmọ Ẹ̀gbá. Ẹlòmíì tó ní ẹ̀gbọ́n Táyọ̀ Adébọ̀.
Táyọ̀ Adébọ̀.
Ẹlòmíì tí mo tún mọ̀ ń bẹ̀ tó ní Rónkẹ́ Adégbóyèga Kọ́ndì. Àwọn tó jọ wà ní ètò Yorùbá, obìnrin kan wà bẹ́ẹ̀ tí jẹ́ Aya Sanwó, ọmọlé Ifẹ̀ ni. Àwọn tá a jọ wà ń bẹ̀ nínú ètò Yorùbá, Adé Fúnlọ́lá Ọlọ́runníṣọlá, ọba wa ń bẹ̀. Àbẹ̀kẹ́ Láwóore, ọba wa ń bẹ̀. Wọ́n pọ̀ rẹpẹtẹ tí wọ́n jọ jẹ́ tá a jọ ń ṣe ètò Yorùbá.
Nígbà tí ẹ wá bẹ̀rẹ̀.
Ṣùgbọ́n àwọn kan wà tí nígbà tá a bẹ̀rẹ̀ akéwì, ìjíǹde akéwì, à mú àwọn kan wá láti ta.
Bí àwọn wo, bàbá?
Àwọn bíi Lánrewájú Adépọ̀jù, à mú wá láti ta ni. Kò sí òṣìṣẹ́ wa ńgbà yẹn. Èmi ni wọ́n ṣe olóòtú wọn, èmi mo sì ń kọ iye owó tí wọ́n gbà fún wọn. Archbishop Ayọ̀ Ládìgbòlù.
Bàbá lọ́yọ̀ Aláàfin.
Bóyá òun náà sì wà lára àwọn tí wọ́n jọ ń du oyè Aláàfin Ọ̀yọ́ báyìí.
Báyìí.
Olóyè Àlàbí Ògúndépò, Gbọ́ba níyì tìlú Ṣakí, Àràbà tìlú Òṣogbo, Fáyẹmí Ẹlẹ́bùúbọn, Tóyọ̀sí Arígbábuwó, Káyọ̀dé Àrẹ̀mú. Àwọn tá a jọ wọn méje ni wá tá a máa ń tò lọ́sọ̀ọ̀sẹ̀. Bẹ́ẹ̀nìkan bá kéwì Monday, ẹnìkan ó kéwì Tuesday, ẹnìkan ó kéwì Wednesday. Bá a ṣe tó nìyẹn. Adébáyọ̀ Fálétí akéwì ìjọ kan, èmi akéwì ìjọ kan, Lánrewájú Adépọ̀jù akéwì ìjọ kan, Àlàbí Ògúndépò akéwì ìjọ kan, Yẹmí Ẹlẹ́bùúbọn akéwì ìjọ kan, Káyọ̀dé Àrẹ̀mú akéwì ìjọ kan, Tóyọ̀sí Arígbábuwó akéwì ìjọ kan. Bá a ṣe ń pín ní ọ̀sọ̀ọ̀sẹ̀ nu.
Nígbà yẹn.
Ẹlòmíì tún ni tó sì gbowó iṣẹ́ rẹ̀, Wálé Hassani.
Wálé Hassani.
Náà tún fún wa gbà yẹn. Àwọn àmọ́ àwọn kan wá láti ta. Àwa mẹ́ta wà ní ilé iṣẹ́ yẹn.
Ẹ̀yin tẹ́ wà Fálétí.
Adébáyọ̀ Fálétí, Adébáyọ̀ Sàǹdà àtèmi, àwọn ilé iṣẹ́ wọn. Àwọn yòókù à ń gbà wọ́n láti ta. Èmi sì èmi sì Freelance ni.
Bí freelance, dàbí freelance.
Èmi sì ń kọ voucher fún gbogbo wọn.
Fún wọn. Nígbà tí iṣẹ́ kágbólórin jáde Tí ò tí bẹ̀rẹ̀.
Tí ò tí bẹ̀rẹ̀ ni o. Nígbà wá bẹ̀rẹ̀.
Lẹ bá ní pé, "Ah, jẹ́ n kọjú mọ́
Làá kọjú mọ́ Ọlátúbọ̀sún Records Company.
Ọlátúbọ̀sún Record." Nígbà tẹ́ wá bẹ̀rẹ̀ láti máa gbé olórin jáde, báwo ni ìgbé olórin jáde nígbà náà, báwo ló ṣe rí?
Ọpẹ́ ni fún Olódùmarè. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ńgbọ̀ kọ́lé tán kọjú ẹ̀ síta fún gbàgede. Àwọn tí ń gbólórin jáde pọ̀, àwọn tá a sì jọ bẹ̀rẹ̀ nígbà náà pọ̀, ṣùgbọ́n n táwa fojú sùn ni pé àwọn kan wà tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n eléré nígbà tí mò ń ṣe olóòtú Káàárọ̀ Oòjíire àti Tiwantiwa ní WNTV. Wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n eléré, àbí Fóyèkẹ́ Àyọ̀ká, bí ọ̀jọ̀gbọ́n Ògúndáre Fọ́yánmu, bí Odòláyé Àrẹ̀mú, bí Àyànyẹmí Àtòkò Agbowónlé. Wọn ọ̀rẹ́ ni tí ó gbé wọn jáde. Àwọn lèmi kọjú mọ́. N ò kọjú mọ́ àwọn tí wọ́n ti lóko tẹ́lẹ̀, tí wọ́n ti ń tà rẹpẹtẹ tẹ́lẹ̀, pé kí n máa lọ gbà wọ́n lọ́dọ̀
àwọn tó ti ń polówó tẹ́lẹ̀.
Àwọn tí wọn ò mọ̀ rí rárá rárá. Kò sẹ́ni tó mọ Àyànyẹmí Àtòkò Agbowónlé nínú rẹ́kọ̀dù rárá.
Kó tó dọ́dọ̀ yín.
Kò sẹ́ni tó mọ ẹni tí jẹ́ Yẹ̀kínní Àjàó rárá rárá nínú rẹ́kọ̀dù. Kò sẹ́ni tó mọ Ògúndáre Fọ́yánmu. Kò sẹ́ni tó mọ Odòláyé Àrẹ̀mú. Yàtọ̀ sí yẹ, àwọn tó wá gba wákàtí kan nínú rédíò tá a fi ń polówó wọn lọ́sẹ̀ọ̀sẹ̀.
Bóyá ó rí èyí tí èmi àtOdòláyé tí a jọ fọ̀rọ̀ wára wa lẹ́nu wò, tí ó ń sọ wípé kò sẹ́ni tó ṣe irú ẹ̀ rí nílẹ̀ Yorùbá, pé kó gba kó máa ná odidi igba àpò lọ́sọ̀ọ̀sẹ̀, pé ẹ wá wo eléré o, ẹ wá wo eléré ìbílẹ̀ Yorùbá o.
Odòláyé Àrẹ̀mú. Ẹ̀yin lẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀
Àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀ irú ẹ̀. Tẹ́yọ̀ kọ́ gba wákàtí kan nínú rédíò ẹ̀yin olórin, a máa fi olórin tá a máa polongo wa káàkiri.
lórí rédíò pé ọ̀yá ẹ̀yin eléré.
Àwa kì í gba eléré tẹlòmíì. Bó tilẹ̀ jẹ́ pé ń bọ̀ ya àwọn kan gba eléré wa o, wọ́n sì tún padà, àwọn eléré tá a gbà wọ́n sì tún padà sọ́dọ̀ wa o.
A padà sọ́dọ̀ yín.
Bó ti rí nu bá a ṣe bẹ̀rẹ̀ ńgbà yẹn nù. Ó dùn gbọ́ngbọ́ngbọ́n torí ẹ̀ nígbà tí wọ́n rí i pé Odòláyé Àrẹ̀mú ra ọkọ̀ tí eléré kan ò rà rí, civilian bus, á fẹ́ tó mílíọ̀nù 12 nísìn. Tí Ògúndáre Fọ́yánmu ń rọkọ̀, tí Àyànyẹmí Àtòkò wá gbowó lé ń gun ọkọ̀ Dyna, tí Yẹ̀kínní Àjàó ń gun ọkọ̀. Gbogbo àwọn eléré ń ṣe dáadáa lọ́dọ̀ wa, àwọn èèyàn wa ń rọ́ wá, Mùsùlùmí ń rọ́ wá, Yorùbás and China. Àwọn eléré ìbílẹ̀ ń rọ́ wá, àwọn eléré Christian ń rọ́ wá, wọ́n á rọ́ wá sọ́dọ̀ wa.
Rọ́wá. Nígbà rí pé àwọn kan ti rọ́wọ́ mú.
Wọ́n á tẹ́nìkan bá ń tàkàrà ládùúgbò yín ní kiri báyìí, tẹ́rẹ̀ pọ̀ lọ́dọ̀ rẹ̀ tí wọ́n nígbà tí wọ́n bá tó oṣù 2, àwọn obìnrin ilé tí ń bẹ ládùúgbò yín ó ti bẹ̀rẹ̀ sí máa da lákàrà.
Àná dáná àkàrà.
Àwọn míì tá a jọ bẹ̀rẹ̀, wọn ò lè ṣe báwa ti ń ṣe. Eléré ń kúrò lọ́dọ̀ wọn, ọjà wọn dòkúta, gbogbo wọn wá ń rọ́ wá sọ́dọ̀ tiwa. Torí wọn ò lè ṣe báwa ti ń ṣe. Táwa ń gba bíi 20 àpò owó tá a fi ń gba wákàtí kan lórí rédíò tá à ń polówó wọn lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹ wò, àwúre táwa ń ṣe nù, àwúre ni.
Tẹ́ ń sọ fún wa nísìnyí ni wípé ìpolówó yẹn ó ran iléeṣẹ́ yín lọ́wọ́.
Àwúre ni ó ràn wá lọ́wọ́. Àwúre ni. Ntọ́ bá ń ṣe, jẹ́ káráyé ọmọ.
Àbí?
Aráyé sì mọ̀ pé Ọlátúbọ̀sún Records, ibikíbi tí wọ́n bá ti dárúkọ Odòláyé Àrẹ̀mú jákèjádò àgbáyé, wọ́n mọ̀ pé Ọlátúbọ̀sún ló gbé jáde.
Wọ́n kì í mọ́ yín.
Ibikíbi tí wọ́n bá ti ń dákọ̀ Ògúndáre Fọ́yánmu kẹ́rù ọbẹ̀ kọ, Pàgbínjẹ kẹ́rù òbòṣà, ibi tí wọ́n bá ti ń dákọ̀ Àyànyẹmí Àtòkò wá gbowó ńlé, tí wọ́n ń dákọ̀ Fọ́yèké Àyọ̀ká, tí wọ́n ń dákọ̀ Dúró Ládípọ̀ International, tí wọ́n ń dákọ̀ Olóyè Adébáyọ̀ Fálétí, tí wọ́n ń dákọ̀ Olóyè Àlàbí Ògúndépò, tí wọ́n ń dákọ̀ Yẹ̀kínní Àjàó ní gbogbo òkè Ògùn. Òun là kọ́kọ́ tó kọ́ gbé rẹ́kọ̀dù jáde, ó sì gbé bíi 10 jáde.
Yẹ̀kínní Àjàó.
10 ló gbé jáde, òun ló gbajúmọ̀ jù.
Orin ẹ̀yà orin wo ni Yẹ̀kínní Àjàó?
Àdàmọ̀ ìbílẹ̀ ni, àwọn míì ń pè ní àpàlà níbòmí.
Àdàmọ̀.
Torí náà, ẹ bá pèrè ajá, á pèrè ìkòkò tá a fi sè é.
Orí kòkó.
Ẹ bá ti ń pèrè àwọn eléré ìbílẹ̀ yìí, wọ́n pèrè Ọlátúbọ̀sún, pàápàá tí kì í jẹ́ pé ajá wọn gbà lọ́dọ̀ ẹnìkan ni.
Wọ́n ó pèrè Ọlátúnbọ̀sún Record. Ẹ ṣé bàbá.
Torí kì í ṣe pé owó tá a rí ńbẹ̀ ló fẹjú mọ́ wa.
Bí o ṣe.
N tó jẹ wá lógún ni pé ní 1977, àgbéga àṣà gbogbo àgbáyé, Festac 77, wọ́n gbé wá orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé. Wọ́n á ní ká máa gbé àṣà wa lárugẹ. Lọ́jọ́ tí wọ́n sì dá iléeṣẹ́ Ọlátúbọ̀sún sílẹ̀, àwọn ọba aláyé ń kọrin fún mi.
Yes sir.
Ẹ má mà jẹ́ ó sọnù, ẹ má mà jẹ́ ó sọnù, àtìlù àtorin wa, ẹ má mà jẹ́ ó sọnù o.
Ẹ má mà jẹ́ ọ sọnù o.
Ìyẹn ló fà á o, kọ́ mọ́ bá a sọnù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré ló tún kún ìgbèríko nísìnyí tí wọ́n lọ́gbọ́n, tí wọ́n lọ́pọlọ, tí wọ́n ní làákàyè orin.
Ta ni ó gbé jáde?
Wọ́n á pẹ́ tí ó gbé wọn jáde. Ọlátúbọ̀sún nìkan ni. A sì ń bẹ iléeṣẹ́ ìjọba tó dúró wà fún àṣà káwọn náà ṣakitiyan láti máa gbé àwọn eléré wọ̀nyí jáde nítorí ọjọ́ iwájú èdè Yorùbá.
Bàbá,
Ẹ wà ní Yorùbá ní tiwa.
ní tiwa. Ẹ jẹ́ ká ẹ ní àwọn kan wọn àná jẹ́ olórin tán, àwọn á jẹ́ agbólórin jáde. Ẹ wá ní àwọn kan gba àwọn tó jẹ́ pé eléré yín, bí àwọn wò lẹ́jọ́ jẹ́?
Nílùú Ìbàdàn bí ẹ mọ̀, Lánrewájú Adépọ̀jù, ó dá iléeṣẹ́ kan sílẹ̀ tí ń gbé rẹ́kọ̀dù jáde, Lanrad Records.
Ẹ wo ni tó jẹ́ pé àwọn náà jẹ́? Lanrad Record.
Records. Tèmi ṣe ń gbé tèmi jáde lọ́jọ́ Sátidé yẹn.
Yes sir.
Tí a bá ti gbọ́ wákàtí kan Ọlátúbọ̀sún Records, ó gbọ́ wákàtí kan ti Lánrè Adépọ̀jù Records.
So ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀.
Àwa méjèèjì la jọ ń ṣe.
Okay.
Tó sì mọ̀ pé a jọ pàdé nígbà tí mò ń gbé jáde ní WMTV.
Okay, nígbà tẹ́ wà rédíò bẹ́ẹ̀.
A sì tún pàdé ní ọ̀dọ̀ Adébáyọ̀ Fálétí, ẹgbẹ́ Alébíoṣù. Ẹgbẹ́ Alébíoṣù, Ọlátúbọ̀sún Ọdúnsì, Bàbá Pàdí, Amòye. Àwọn tí wọ́n jọ gànú ẹgbẹ́ Alébíoṣù ni. Àti Adébáyọ̀ Fálétí ló dá lẹ̀ o. Àti Ògúnṣínà, Pápálọ́lọ́, àwọn pọ̀ ńbẹ̀ tá a jọ dá ẹgbẹ́ yẹn sílẹ̀ nígbà yẹn.
Okay.
Ìgbà yẹn la ti pàdé pẹ̀lú Lánrè Adépọ̀jù. Ìbàdàn la sì jọ wà, ọmọ Ìbàdàn jọ ni wá. Ó wá yà wá lẹ́nu pé ńgbà kan lọ́dún 1982 ní a ti gbé bíi méje jáde Fún Odòláyé Àrẹ̀mú.
Okay. Ní record.
Ẹ labásàdédé gbọ́ pé ó ti bọ́ sọ́dọ̀ Láre Adépọ̀jù. Ní ẹ bá bẹ̀rẹ̀ sí sọ̀kọ̀ ọ̀rọ̀ sí àwọn adákẹ́ àwọn wò. Kò tọ́dún kan lẹ́yìn ìgbà yẹn, ẹni tí wọ́n rán sí, owó tí wọ́n fi fà á mọ́ra, gbogbo ẹ̀ la gbọ́. Gbogbo ilé olówó aláwo oníṣègùn tí wọ́n mú lọ, gbogbo ẹ̀ la gbọ́. Ó wá padà sọ́dọ̀ wa, wá sí volume 10, 10, 11, 12, 13, 14, 15.
Fún Ọlátúnbọ̀sún.
Ọlátúnbọ̀sún Records.
Tó jẹ́ ti yín.
Ó ti kúrò lọ́dọ̀ ọ̀la. Rẹ́kọ̀dù méjì tó ṣe sọ́dọ̀ rẹ̀.
Tó ti sọ́dọ̀ Larad.
Wọ́n ń pè kan ní ọ̀wọ́ ayanrìn kówó sí. Wọ́n ń pè kan ní mọ́ńléwá. Ǹjọ́ gbọ́ méjèèjì yẹn rí? Ṣé o gbọ́ rí?
Gbọ́ rí ọ̀rọ̀.
Nígbà tí Odòláyé padà sọ́dọ̀ wa, inú bíi gbogbo rẹ́kọ̀dù rẹ̀ gbogbo bí gbogbo rẹ́kọ̀dù ló ṣe lọ́dọ̀ rẹ̀ ó dànù. Kódà gbogbo àwọn tó ń ṣe rẹ́kọ̀dù lọ́dọ̀ rẹ̀ kò sí kankan tó gbé jáde mọ́.
Kí lọ́kọ̀ yẹ kó fàbínú ibìkan ló ti ọ̀dẹ́ ibìkan ló ti dàgbà.
Tó bá jẹ́ wípé ó tó ń gbé jáde tà, kí ni ṣe tí ó tún gbà tẹlòmíì? Nígbà tí ó kò iṣẹ́ yìí ò yé. Olórin kan tó wà, olórin ìgbàgbọ́ tá à ń pè ní Lákínládé Èbó. Níbo ló ń lọ lẹ́yìn ayé? Ọmọ ìlú Ìkirè mọ́ ni. Ọmọ ìlú Ìkirè àpò lẹ́yìn ayé. Ọmọ ìlú Ìkirè ni.
Ó sọ fún wa tó bá mọ̀ ó sọ fún wa.
Ó ṣe rẹ́kọ̀dù mẹ́ta lọ́dọ̀ wa. Ó wá ní ká rọkọ̀ fóun. À lè rọkọ̀ fún ọ. Àwọn tá a rọkọ̀ fún iṣẹ́ wọn ni jẹ́ tí a bá ta tiẹ̀ náà, tó bá tà á rọkọ̀ fún ọ. Ní àgbọ̀ la gbọ́ pé ó ti bọ́ sọ̀rọ̀ Adépọ̀jù. Gbogbo ọkọ̀ tó lóun rà lọ́dọ̀ wa, bóyá Adépọ̀jù ọ̀rá fún ìgbà tó dún wọn títí tó fi kú, kò sẹ́ni tó gbúròó ẹ̀ mọ́. Wálé Hasani.
Wálé Hasani.
Ó ṣe rẹ́kọ̀dù lọ́dọ̀ Adépọ̀jù.
Lára.
Kò sí lọ́dọ̀ tiwa, ṣùgbọ́n ọ̀rẹ́ wa ni. Ó fẹ́ padà sọ́dọ̀ wa, àwa ní àlè gbà. Hassan Àbákẹ́ ó fẹ́ padà sọ́dọ̀ wa, àlè gbà. Àwọn ò lè gbà, kì í ṣe pé nítorí owó tá a rí lọ́dọ̀ yìí a sì ń ṣe rẹ́kọ̀dù. Àwọn tí tẹ́ ọ̀rẹ́ ni gbé tálẹ́ǹtì wọn jáde, àwọn là ń gbé jáde. Àwọn tí wọn ò mọ̀ là ń wú jáde ní gbèríko káàkiri. Torí náà gbogbo ó dá gbogbo àwọn eléré ẹ̀ sílẹ̀. Inú bí nígbà tó yẹ pé àwọn tó gbà lọ́dọ̀ wa, wọ́n tó wá padà sọ́dọ̀ wa. Àwọn tó sì wà lọ́dọ̀ tiẹ̀, wọn ò tà mọ́, wọn ò ní ṣe mọ́.
Ṣé ìjà wà, ìjà bẹ́ sílẹ̀ láàrin yín gbà yẹn?
Kò sí ìjà. Tó o bá níyàwó tó ń tọ́jú rẹ̀, tó ń ṣe ogbon tó o fẹ́ fún ẹnìkan wá purọ́ fún ó ní òun ó ṣe ju bó ti ń ṣe lọ, ọ lọ sọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n ń bọ̀ ọ̀dọ́hùn Kò ní mà yí tọ́sán bóbìnrin ọ̀dán lé ọkọ méjì wò.
Kò bá. Kò ní
Kò ní mà yí tọ́sán kódà bọ́kùnrin ọ̀dán bí aya méjì wò. Kò ní mà yí. Àwọn tó gbà lọ́dọ̀ wa, wọ́n ti mà yí tọ́sán, wọ́n sì ti padà sọ́dọ̀ wa. Èwo wá níjà? Kò síjà lọ́dọ̀ tiwa.
Ẹ̀yin ò bá jà.
Ẹni tó ń bínú wípé ẹni tó ń gbà àti gbogbo àṣírí tó wà lọ́dọ̀ ó ti padà sọ́dọ̀ onítàwọn yẹn ló ń bínú lọ́dà wo wọn lẹ̀. Gbogbo àwọn tó ń pọ̀ ń gbé rẹ́kọ̀dù jáde, kò sí kankan tó gbé jáde mọ́. Tó nìkan ló ń gbé jáde títí tó fi kúrò láyé. Tí ẹnìkan ṣoṣo ló ń gbé jáde. Gbogbo àwọn tó ń gbé tó wà lábẹ́ rẹ̀, gbogbo wọn pátá lọ́dà alẹ́. Ó bínú dà wọ́n lẹ́ nítorí pé àwọn ọ̀tá ní wọ́n bá tà ní ó fi àìtàmájé. Tí ọba ra ẹ̀kọ́ tó bá ní kókó, iṣẹ́ jẹ́ ń tọ́tàgbàdo fún ọ. Tó bá pèsè ìpè ọ, ò ní máa gba tẹlòmíì. Ẹni tó tẹlòmíì tó sì gbà, onítàn ti padà sọ́dọ̀ ó tún wá bẹ̀rẹ̀ sí sọ́kọ̀ Ó tún wá bẹ̀rẹ̀ sí sọ́kọ̀ ọ̀rọ̀ nínú rẹ́kọ̀dù volume 10.
bí ó ti wá.
Èmi pẹ̀lú ọ̀rẹ́ mi ọ̀jà, èmi pẹ̀lú Ọlátúbọ̀sún ọ̀jà, èmi pẹ̀lú Ọlátúbọ̀sún òbínú. Iṣẹ́ ayé yìí náà ni wọ́n dẹ̀yìn ara kọ́ra wa ni. Lọ́wọ́ gbọ́ volume 10 yẹn.
Volume 10 Lánrewájú.
Lánrewájú kọ́, volume 10 Odòláyé Àrẹ̀mú.
Odòwálé Àrẹ̀mú.
Ọ gbọ́ gbogbo tó bá gbọ́ ń bẹ̀ kọ́ wá sọ fún mi.
Ṣùgbọ́n bàbá, kí ni ọgbọ́n wo lẹ́yìn náà ń dá sí àsùn pẹ́ ń polówó? Ọgbọ́n wo lẹ́yìn dá tó jẹ́ pé gbogbo àwọn èèyàn, gbogbo àwọn rẹ́kọ̀dù, gbogbo àwọn olórin ìgbà náà ọ̀dọ́ yín náà ni?
Ó náà ni mò ń sọ fún ọ.
Yàtọ̀ fún polówó, bàbá.
Odòláyé Àrẹ̀mú sọ nígbà tí mo fọ̀rọ̀ wá lẹ́nu wò, bóyá ìwọ náà gbọ́. Ó ní kò sí.
Ìtàn onítàn.